Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé ẹ káalẹ́ o, ẹ mà káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́wọ́ mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, jìnnìjìnnì ti dé, jìnnìjìnnì ti dé. Ọbaṣá tún ti gbé àrà ọ̀tọ̀ yọ. Ọbaṣá tún ti gbọ̀nà mìíràn, ó ti gbé e jáde. Èmi sọ fún yín, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ìpadàbọ̀ Ọbaṣá ó máa lẹ́tìkẹ́. Ìpadàbọ̀ Ọbaṣá ó máa kọjá ń tẹ́ lérò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́n tí Ọbaṣá tún dá lára. Ǹjẹ́ ẹ ti gbọ́ fáǹfààní ìwọ tó o bá mọ̀? Ọbaṣá ti kó jìnnìjìnnì bólẹ̀ ní gbogbo Agége. Ọbaṣá ó ti kó jìnnìjìnnì bólẹ̀ ní gbogbo Agége o. Ó ti jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀rù ní òun gan-an. Speaker Ọbaṣá, ìyàlẹ́nu ni ó jẹ́ o nígbà tí Ọbaṣá dìídì direct gbogbo àwọn chairmanship aspirant, gbogbo àwọn òdíje dupò fún alága chairman. Bẹ́ẹ̀ ni o, ìyàlẹ́nu ló jẹ́ sí wọn nígbà tí Ọbaṣá ní kí gbogbo wọn bọ́lẹ̀, kí gbogbo wọn gbàgbé ẹ̀, kí gbogbo wọn má fọkàn sí, kí gbogbo wọn step down. Ó ní kí gbogbo wọn step down fún ọmọ òun, nítorí ọmọ òun náà ló tún kàn. You see? Ìṣọ́kì àti wá sọ kínní di eré ìdílé, àti sọ kínní di family race, àti sọ kínní di ogún ìdílé. Ẹ̀yin náà rí, ṣé ká sọ pé bàbá Jagaban wọ́n ṣe tiwọn, wọ́n mú jẹ. Ọbaṣá náà wá dìde tán, ó wá ní ẹ wá, ọmọ mi ló kàn. Ó ga o. Àbí ká sọ pé Ọbaṣá fẹ́ ṣe níṣe wípé òòṣà téèyàn bá ń ṣe tí ò bá fi hàn mọ́, ó máa parun. Ṣé bí tòṣà òṣèlú ni? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Jìnnìjìnnì ti bọ́ Agége o nígbà tí Speaker Ọbaṣá, nígbà tó direct gbogbo àwọn chairmanship aspirant ní gbogbo àwọn òdíje dupò fún chairman pé ẹ step down fún ọmọ mi Abdulganiyu. Ó ní kí gbogbo wọn step down fún ọmọ òun Abdulganiyu. Jìnnìjìnnì rẹ̀, ìyẹn ló pè ní political tension. Ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Agége Local Government Area. Bẹ́ẹ̀ ni, nígbà tí Speaker of the House of Assembly, a whole Speaker of the House of Assembly, ìyẹn Mudashiru Ọbaṣá, tó ń sọ fún àwọn òdíje dipò pé ẹ wálẹ̀, gbogbo àwọn òdíje dipò tó wà lábẹ́ APC ni o. Gbogbo àwọn aspirant tó jáde fún chairmanship ní abẹ́ APC ní Ọbaṣá ní kó panumọ́. Ó ga o, látàrí pé ọmọ òun fẹ́ díje dupò. Ṣèbéèrè èdè ní apèkínní kí ló dé tó fi sọ pé kó panumọ́? Ọbaṣá ní ẹ panumọ́, ọmọ mi ló kàn. Ó ní kí gbogbo wọn step down, Abdulganiyu Ọbaṣá òun ló kàn. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí closed door meeting, ìpàdé èyí tí wọ́n ṣe ní ọjọ́ ìsinmi pẹ̀lú àwọn party leaders àti àwọn key stakeholder, àwọn key stakeholder, àwọn speaker tó jẹ́ pé yes, wọ́n lágbára. Ó inform wọn pé ṣẹ́rọ́ ọmọ òun Abdulganiyu Ọbaṣá, ó ní òun ló kójú òṣùwọ̀n fún council chairmanship position. Ẹ máa gbọ́ o, ó lọ́mọ òun ló kójú òṣùwọ̀n fún council chairmanship position èyí tí ó ń bọ̀ ní àìpẹ́ ní July 12 ọdún tí a wà yìí, ìyẹn ọdún 2025. Ọbaṣá ṣọ̀nù gbogbo wọn ni. Ó lọ́mọ òun ló kàn. Ó ní pín kí ò gbọ́dọ̀ dùn, ó ní pín kí ò gbọ́dọ̀ dùn ní pé gbogbo àwọn aspirant gan, gbogbo wọn ṣe kí ni, gbogbo wọn panu mọ́. Gbà tó yá, gbogbo yẹn yà lè kówó lẹ̀ láti ṣe kí ni, láti fi support campaign mọ́ o. Wọn ò lè kówó lẹ̀ mọ́ láti fi support campaign mọ́ nígbà tó Ọbaṣá ti ṣe kí ni, ó ti jẹ́wọ́ agbára fún wọn, ó ti jẹ́wọ́ agbára fún wọn. Àìpẹ́ yìí mà ló post Abdulganiyu Ọbaṣá tó surface lórí social media platform, sparking wípé ó wà lára àwọn party member, wípé ọmọ òun ló máa lọ. Wọ́n wá sọ di family rotation.
Bẹ́ẹ̀ ni ó ẹ gbọ́, ó ní ó sọ fún gbogbo wọn pé ẹ dákẹ́, ah ah, and wait for the party decision, but his son posters are everywhere wípé ọmọ òun ló ń lọ. Ṣé ẹ ti rí? À ń sọ fún yín wípé wọ́n ti sọ kínní ìdí oyè ìdílé. Ẹ̀yin náà wò, ẹ má gbàgbé pé bí bàbá wa, bàbá Tinubu náà ṣe ṣe lẹ́yìn o, àbí ọdún náà kọ́ ni wọ́n declare pé Ṣèyí Tinubu náà ń bọ̀ fún gómìnà ní ìpínlẹ̀ Èkó? For you to know that wọ́n ti ń dọ́gbọ́n fi style fa àwọn ọmọ wọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ, ṣé wọ́n fẹ́ ṣe níṣe pé bá a ṣe jẹ lọ́wọ́ bàbá ká tún jẹ lọ́wọ́ ọmọ náà ni? Kí ló jẹ́ ìyà ìyà? Ṣé wọ́n fẹ́ ṣe níṣe pé bá a ṣe jẹ ìyà lọ́wọ́ bàbá bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni ká tún ṣe jẹ ìyà náà lọ́wọ́ ọmọ ni? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí tó ń tọ̀ láti sọ fún wa kọ́ nìyẹn? À ń sọ fún yín pé orílẹ̀-èdè ti tán. À ń sọ fún yín pé kò sí kankan lórílẹ̀-èdè mọ́. Ẹ jẹ́ kí a gbára wa, ẹ jẹ́ kí a gbára wa, ẹ jẹ́ ká gbọ́ orílẹ̀-èdè wa là. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o, ó jẹ́ kó yé mi pé ṣé ẹ rí ètò ìṣèjọba democracy, ó ti wá ń dàbí oyè ìdílé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti ń dàbí ogún, ó ti ń dàbí nǹkan tó yẹ pé bàbá máa gbé lọ́mọ lọ́wọ́, ọmọ á tún gbé lé ọmọ ọmọ lọ́wọ́. Àbí abẹ́ẹ̀rí, wọ́n ti wá ń gbẹ, wọ́n ti wá sọ di wípé ẹnu ebi Ọbasá nìkan lẹ́ran ti dùn yànmùyànmù, àbí tó fẹ́ fi fa ọmọ ẹ̀ sílẹ̀ láti di chairman Agége. Ó wá ní kí gbogbo àwọn tó kù kó fi ipò sílẹ̀ pé ọmọ mi ló kàn. Ẹ̀yin náà gbọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Ẹ wẹ́nà kò jọ mí lójú, bàbá wọn náà ṣe bẹ́ẹ̀, bàbá Tinubu. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká gbára wa, kọ́ má tún fi ìyà ẹlẹ́ẹ̀kejì, kọ́ má tún fi jẹ wá. Ìyà ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ tó tún bọ̀ yìí, gbogbo ọmọ Yorùbá, ìyà ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ tó ń bọ̀ yìí. Ìdí tá a fi gbọ́dọ̀ gbára wa rèé o, ìdí tá a fi gbọ́dọ̀ dìde ká gbára wa rèé, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n tún fẹ́ upgrade ìyà fún wa ní o. Wọ́n fẹ́ upgrade ìyà sí stage 2. Nígbà tí a ti jẹ lọ́wọ́ bàbá, ká tún wá fẹ́ jẹ lọ́wọ́ ọmọ, a ò ní gbà. Bẹ́ẹ̀ ni, a ò ní gbà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó o kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ iṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láwọn ní dé ńkó, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.